Party.
Ní Saturday? Ẹjọ́ lọ party.
Níjọ́ Saturday.
Ó tún jó ń party.
Àjọ lọ party. Ah, ah.
Ó jó tí gbogbo ara ẹ pé.
Dio church tí mo ń lọ, ìyẹn Sefam ní Ọlọ́runṣogo, wọ́n jọ rí wa torí èmi àti ẹ̀ choir member ni wa, àdẹ̀tí ń lọ church yẹn tó ti tó bí àbí àti June.
No, wọ́n ní December.
Last year. Ah, àti June.
Ah, Pastor sọ̀rọ̀ ní ndà Túndé dà mọ́ dàmídá kínní.
Àti June.
Pastor sọ̀rọ̀ àgbọ̀, ṣé àbí ká pastor tún sọ̀rọ̀ ni?
Ah, ah. Kan gbogbo tí Gbogbo nǹkan tí pastor sọ Gbogbo tí pastor sọ Nǹkan tó ń sọ, almost 16 points ló pastor fi parọ́.
Ṣé ò gbọ́ jẹ̀jọ́? Ìwọ gangan gbọ́. Èwo ni rọ́nù tí pastor sọ?
Ó dẹ̀ jẹ́ nǹkan tó yẹ pé ó surprise.
Pastor, man of God.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń fi pé pastor bójú. Ó wà so annoying pé wọ́n lè pè àwọn pastor àwọn point yẹn náà mo jọ́ tí wọ́n sílẹ̀ náà.
Káyọ̀dé, wọ́n máa ń pè wọ́n náà pastor nbí kan.
Daddy mi lè parọ́ mọ́yàn. Tó máa gbé Bíbélì jáde, gbogbo nǹkan tó ń sọ, kán fi Bíbélì búra, kán ní ègún tó wà lórí Bíbélì ń pé kó ṣẹlẹ̀ sáwọn, ká ní pé nǹkan táwọn sọ yìí ń pé bẹ́ẹ̀ ló ṣe rí. Gbogbo ìjọ church tí mo kún lọ, ìjọ sẹ́fà wọn mọ̀, for about June to July láti ń lọ síbẹ̀ yẹn. Mo dẹ̀ gbọ́ gbogbo àwọn tó Bẹ́ẹ̀ ni sà, ni mo ti ń lọ sí church yẹn.
June 2023.
Ìgbà tó máa towards July, kán lọ wo record àwọn tẹ́ pé visitors àti member tá máa fi ń rí bàbá jíò àti jẹ́ member láti June to July. Towards July yẹn mo sọ pé èmi ò láì ká máa ti church gan bọ́ síbi kan pé church yìí là ń lọ.
Ló wá farabalẹ̀ ní church yẹn.
So ó jẹ́ nǹkan tó ni mo Ni wọ́n mọ̀ mí mọ́.
Church yẹn ló ń lọ, ni wọ́n mọ̀ ẹ́ mọ̀. Member member choir, ṣé member choir church yẹn náà ni ẹ?
Èmi Sefam. Mi ò tí ì di member.
O ò tí ì ṣe nǹkan kan. Àwọn náà sọ pé ò tí ì di member.
Mi ò tí ì mi ò tí ì di member. Mi ò Mo ti di member, but mi ò tí ì di worker.
Wọ́n níyàwó ẹ̀ gan ló mú ẹ débẹ̀.
Workers yàtọ̀ sí member. Church yẹn là ń lọ, tí ó sì pé bí à ń lọ church bòmí, wọ́n mọ̀ wá wípé church yìí o, ọmọ ojúlówó church ni wá. Kò sí every service tán pè, kò sí wọn mọ̀ wá mọ́ church mi, gbogbo àwọn aráalé wa dẹ̀ mọ̀. Ṣùgbọ́n wípé ká máa wípé bí a join unit kankan ní church yẹn àti join unit, ó dẹ̀ ní reason. Mo sọ fún wọn pé kán fún mi time díẹ̀. Gbà tẹ́ pé mi náà tẹ́ pé mo kún workout ní mi church mo kún lọ tẹ́lẹ̀. Mo gbà tí mo rí pé ok, mo ní láti kọ́kọ́ tú mọ àwọn èèyàn sí. Kí ló dé kọ́kọ́ fa hindrance ẹni pé mo rí pé àwọn èèyàn tí mo rí yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn àgbàlagbà ni wọ́n. Choir dẹ̀ ni mo kọ́kọ́ ní interest. Ok o, then take time mi láti lè mingle pẹ̀lú àwọn àgbàlagbà. So nǹkan tó ṣẹlẹ̀ ní Alright, sir.
Jẹ́ ká fọ̀rọ̀ church lẹ̀, jẹ́ ká máa bọ̀ sórí ọ̀rọ̀ Ṣẹ̀wà.
Alright, sir.
Ìyàwó ẹ̀ ní jẹ́ Ṣẹ̀wà.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà tí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ tó gbé Ṣẹ̀wà lọ kúrò ní tó 3 àbí?
Past 3, sir.
Past 3 lóru tó gbé kúrò.
Yes, sir. Bẹ́ẹ̀ sir.
Wákàtí mélòó ló fi rìn dé ibi tó gbé lọ?
Níwájú Ọlọ́run àtẹ̀yàn.
Ìgbà tó gbé kúrò, ń bolo kọ́kọ́ gbé lọ kó tó gbé lọ sọ́dọ̀ màmá?
Alright, sir.
Màmá orí òkè àbí màmá?
Màmá CAC Mercyland Alágogo Lájíbọ̀dé.
Alágogo ló gbé lọ.
Bẹ́ẹ̀ ni sir.
But nígbà tó gbé kúrò ń bí after 3, màmá ló tó bí to 6 kó tó gbé dọ́dọ̀ wọn.
Bẹ́ẹ̀ ni. Láyé, níwájú Ọlọ́run àtẹ̀yàn, nígbà tí màá gbéyàwó mi, I use 15 minutes.
Láti Mọ̀lété dé ọ̀dọ̀ wọn.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni mo sọ because kò sí any hindrance kankan.
Ok, tábà ló gbé wọn kúrò ká ti jẹ́ ká sọ pé 3 Jẹ́ ká gbà pé 3 ló gbé kúrò.
To 4 ni mo tó dé kínní. Bẹ́ẹ̀ ni sir.
Time wo ló dé ibẹ̀ yẹn?
To 4, to 4.
Sígbà tó gbé kúrò ńlé ń bí, ibẹ̀ ló gbé lọ straight?
Níwájú Ọlọ́run àtẹ̀yàn.
Ó gbé yabi kankan?
Mi ò gbé yabi kankan.
Ah, màmá sọ̀rọ̀ náà. Jẹ́ ká gbọ́rọ̀ Ṣe sùúrù.
Bẹ́ẹ̀ ni, kán gbọ́n nǹkan tí màmá sọ. Alright, sir.
Màmá bá wa sọ̀rọ̀ náà.
Bẹ́ẹ̀ni.
Àbí?
Màmá sọ̀rọ̀.
Ó yá, bá mi lo oxygen. Ṣé ẹ ti ṣe, ẹ ti link oxygen kankan? Ẹ jẹ́ ká gbọ́ ohun tí màmá sọ.
Ẹ káàsán, mummy.
Ẹ káàsán sà.
Màmá, orúkọ yín mà?
Mary Òrèbé.
Mary Òrèbé.
Bẹ́ẹ̀ni.
Àdúgbò wo la wà yìí mà?
Àdúgbò Alágogo, Ajíbọ̀dẹ̀.
Alágogo, Ajíbọ̀dẹ.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun mà. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Sátidé tó kọjá láàrin one Mr. Kayode àti Mrs. Shewa, tí wọ́n ní wọ́n gbé Mrs. Shewa wá sí ọ̀dọ̀ yín tán, látọ̀dọ̀ yín tán náà lọ sí hospital, tó fi di pé Mrs. Shewa ó kú, òun ló mú wa dọ́dọ̀ yín pé kẹ́ bá wa tàn mọ́lẹ̀ sí. Wọ́n lọ́dọ̀ yín náà kọ́kọ́ gbé wá. Báwo ló ṣe ṣẹlẹ̀?
Ẹ ṣe. Lótìtọ́, ìyá ọkọ ọmọbìnrin yẹn ló mú wá sọ́dọ̀ mi rí ní nǹkan bíi 2022 tó bímọ sí ọ̀dọ̀ mi bí. Ó bímọ ní tó wọ́ọ̀sẹ̀ oṣù kọkànlá ọdún tó 2022. Gbà tí èmi ò tiẹ̀ mọ̀ pé wọ́n sí lájíbọ́dẹ mọ́, ìyàwó yẹn ṣáà pè mí nínú oṣù kejì pé òun bọ̀ wá register. Mọ́ ní kò sí problem. Ó tún yá, ọkọ ẹ̀ náà tún pè mí, ìyàwó ń bọ̀ wá register. Ó ní kò ní lè máa wá ní ọ̀sọ̀ọ̀sẹ̀. Mo ní à, kí ló dé? Mo níṣẹ́ sí lájíbọ̀dẹ̀ bímọ ni? Ó ní bẹ́ẹ̀ ni, àwọn tí kò lọ ṣáìdì fẹ́lẹ́lẹ̀ nǹkan kan. Mo ní kò burú. Mi ò ṣáàrí wọn látìgbà yẹn. Èmi ò mọ nǹkan kan tó ṣe Saturday tẹ̀sán yìí, ṣùgbọ́n Sunday ní tó 6 láàárọ̀ Sunday, Ni mo gbọ́ ni wọ́n kanlẹ̀kùn tán jí mi, táwọn ọmọ mi jí mi lójú oorun pé olóyún béèrè mi. Nígbà tí màá jáde.
Gbàgbé mélòó?
Bí a tó 6.
To 6.
Ó di òun àti ọkọ rẹ̀. Obìnrin yẹn ṣáà ń lọ́nu mọ́ra, ó ń ṣe bí ẹni tó fẹ́ rọbí. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Oníyàwó òun lòún gbé wá. Mo ní à, ẹ sọ pé ẹ̀ ń bọ̀, ẹ̀ ń bọ̀ látijọ́ yìí, ààrẹ yín. Gbà tí màá jáde sí wọn, wọ́n mú scar ẹ̀ Naomi Hospital dání. Ah, mo ní bí dẹ̀ tí wàá jìnnà jù fún yín. Mo ní kí ló dé bí tẹ́ ẹ ti ṣe scan yìí? Mo ní mò ń lọ hospital yẹn náà. Mo ní kí ló dé tẹ́ ẹ kúkú register ń bẹ̀? Gbà tí mo wá ń béèrè lọ́wọ́ wọn pé oyún rẹ̀ di oṣù kèló, ó lóun ò mọ̀. Ọkọ rẹ̀ náà lóun ò mọ̀ pé àwọn kan ṣàdédé dìtẹ́tì pé olóyún ni. Ìyàwó wá dá mi lóhùn pé òun ti ní miscarriage kan nínú oṣù karùn-ún. Ah, mo lọ ní miscarriage nínú oṣù karùn-ún, ó dẹ̀ tó ti ya sáré lóyún mi báyìí. Mo lóṣù kèló lẹ wá wà.
Ọmọ tán gbé lọ́wọ́, ọmọ ọdún 1 àti oṣù bíi 6 ni.
Mi tẹ̀lé. Mo ní ó tún ti sáré wá ní oyún mi báyìí. Ah, mo ní yẹn fi túmọ̀ sí wípé oyún rẹ̀ gan ò tí ì wọ oṣù 9 gan báyìí bí mo ṣe wẹ̀. Ó ní bẹ́ẹ̀ ni. Mo bá ní ó dáa. Mo ní kò sí nǹkan tí mo lè ṣe. Mo ní ká máa lọ hospital. Ọkọ ẹ̀ ní owó pọ̀ lọ́wọ́ òun. Mo ní kó tiẹ̀ kọ́kọ́ lọ hospital náà. Bí ilẹ̀ ṣe wá mọ́tà ṣíyẹ̀ tí mo rí mọ́tò mi gan bá ti fi gbé lọ, ṣùgbọ́n torí ó ṣeé ṣe kó jẹ́ pé ó tó fẹ́ ní miscarriage ni, ṣùgbọ́n táyà mọ́tò mi jò. Bí ọmọ ìjọ mi kan ṣe wá wọlé, àti bẹ̀rẹ̀ Sunday school nínú ìjọ yìí, bí ọmọ ìjọ mi kan ṣe wá wọlé, ó gbé mọ́tò wá. Mo ní jọ̀ọ́jọ́ arábìnrin, wá bá ń gbé obìnrin àti ọkọ ẹ̀, wá bá ń gbé wọn lọ sí Life Seed. Bí ilẹ̀ ṣe wá mọ́, mo wá rí ọkọ àti ìyàwó. Mo ní à, ọmọbìnrin gan kò sẹ́jẹ̀ lára ẹ̀ báyìí. Mo lẹ́ jókòó sílé látijọ́ ẹ̀ lọ hospital, ẹ̀dẹ̀ wá bí ẹ̀ pariwo pé ẹ̀ ń bọ̀, ẹ̀ ń bọ̀. Mo ní òní nísìkò sẹ́jẹ̀ lára ọmọ yẹn. Bí arábìnrin yẹn àti arákùnrin yìí wọ́n ṣe bá mi fọwọ́ mú un, tá a jọ fọwọ́ mu tán, mi tẹ̀ fọwọ́ kan máa tó jókòó yìí àti àǹtí yìí náà fọwọ́ àtọkọ ẹ̀ náà bá gbèsè mọ́tò arábìnrin náà bá dẹ̀ lọ drop ẹ̀ ní Life Seed. A wà ní nǹkan bíi after 8 tán fi gbé lọ yẹn, àṣà wà ní inú kó jẹ́ 8:30. So bá dẹ̀ ṣe gbé lọ, ibi tẹ́mi rí mọ nínú ọ̀rọ̀ yẹn kò jù bẹ́ẹ̀ yẹn lọ. Ṣùgbọ́n nígbà tó di ọwọ́ ọ̀sán ni dókítà, torí mo ti kọ́kọ́ pe dókítà Life Seed yẹn pé mo ní patient kan wọ́n ń gbé bọ̀, oní dókítà wà ń bẹ̀. Ṣùgbọ́n nígbà tí ó tó bí tó wọ́sọ̀ ọwọ́ ọ̀sán mi wá wo ló pè mí wípé àwọn tó gbé yàn wá o, àwọn ò rí wọn o. Luckily kò ju bí ìṣẹ́jú 2, àwọn ò rí wọn pé luckily kò tó bí ìṣẹ́jú 2, dókítà tó wà lọ́sípítù yẹn gangan tó pè mí pé àwọn tó gbé yàn wá o, àwọn ò rí wọn, wọn dẹ̀ sọ pé bí báyìí làwọn ń lọ o.
Àwọn ò rí wọn.
Ha, mo bá dìde, ara ká mi, mo wà nílé òpó mi dẹ̀ tí ì jáde. Mo bá sáré múra, mo rìn déwájú ilé tó wà nísàlẹ̀ yẹn. Níbo lẹ̀ ń lọ ni bàbá wa kan níbo mò ń lọ. Mo ní màmá pupa, mo ní òní mò ń wá lọ. Mo lọ ìyàwó ẹ̀ tí mo ní kán gbé lọ hospital, mo ní wọ́n sọ pé wọ́n rí wọn. Lọmọbìnrin kan bá dìde ńbẹ̀ ló lóun á bá mi lọ. Ọmọbìnrin yẹn ló bá mi lọ ilé yẹn. Ó débẹ̀, ó pè mí, ó pe aráalé wọn, ló bá mi sọ̀rọ̀ pé aráalé wọn ní ṣé tí màmá bá dé kí ni ká wá rí mi? Mo ní rárá o, kó mọ̀ wá sọ́dọ̀ mi kan ní kó tètè máa lọ Life Seed pé wọ́n ń béèrè ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ibi tí mo rí mọ̀ nìyẹn sà. Ṣùgbọ́n gbà tí mo gbórúkọ mi, tí mi gbórúkọ mi ná, tí mo gbọ́ tán mẹ́sàn nípa mi ni mo fi pè yín níjọ́ ọmọdé pé ibi yìí ò ìṣalágogo dẹ o, ìránṣẹ́ Ọlọ́run àlàyé ni mí, mi ìdẹ̀ ń pọwọ́ dà, Jésù ló bá mi ṣiṣẹ́. Tẹ́ ẹ bá béèrè mi ní gbogbo Ajíbọ́dẹ, tán bá dá àfi àlejò ni ò ní sọ pé òun mọ̀ mí. Èèyàn dẹ̀ kú sọ́dọ̀ mi rí, èèyàn Ọlọ́run ò jẹ́ ìwé ìyè nìkan ni mo gbà bí tí mo mọ̀ nípa ẹ̀ mọ́.
Ginkgo, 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 tobole, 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 ginkgo, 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 tobole, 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 ginkgo, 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 tobole.
Káyọ̀dé.
Sir.
Aago mélòó ló gbé Ṣẹwà kúrò ní Fẹ́lẹ́lẹ̀?
Past ni mo gbé Ṣẹ̀wà kúrò ní Fẹ́lẹ́lẹ̀.
Past 3.
Bẹ́ẹ̀ ni sir.
O ti sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Màmá ní tó 6 ló tó dọ́dọ̀ àwọn.
Mi ò gbé, kí ṣe tó 6 mo tó dọ́dọ̀ màmá. Kí ṣe tó 6 mo tó dọ́dọ̀ màmá. Tó 4
Màmá ní tó 6 níbo gbọ́?
Ẹ mo fi tí ara mi gbọ́.
Ṣé bẹ́ẹ̀ ni tó gbé Ṣẹwà lọ bá nù?
Ẹ.
Àwọn ní tó 6 ló tó dé.
Ẹ Kò sí, mi ò mọ̀ bóyá ìgbà tán lọ make investigation.
Tó wá go ni?
Mi ò wá go, ṣùgbọ́n even gan màmá gan sọ fúnra ara wọn pé time yẹn tó 4 ni. Mi ò wá mọ tó máa.
Irọ́ tí màmá sọ ń bí.
Kì í ṣe léyìí nígbà tí mo wà lọ́dọ̀ wọn o.
Ah, màmá sáà ló ń sọ tó dún màmá mọ̀.
Mo dún màmá mọ̀. Gbogbo nǹkan tó Bẹ́ẹ̀ ni sà.
Màmá ló ń sọ̀rọ̀, wọ́n ní tó 6 ló gbé Ṣẹwà dọ́dọ̀ àwọn.
Bẹ́ẹ̀ ni sà.
Àárín after 3 àti tó 6, ẹ̀jẹ̀ á mú 2 hours ń bẹ̀ ká fi yòókù lẹ̀ ká ní lójú ọ̀nà kan.
Kò rí bẹ́ẹ̀.
2 hours kan wà láàrin yẹn.
Kò rí bẹ́ẹ̀.
Kó tó gbé, ńbó ló kọ́kọ́ gbé Ṣẹwà yà?
Mi ò gbé Ṣẹwà yà bí kankan.
Màmá ní tó 6 ló gbé Ṣẹwà dọ́dọ̀ àwọn.
Ẹ mi ò mọ̀ bóyá wọ́n gba contact màmá, kí màmá kan tán sọ fún mi pé tó 6 mo tó gbé.
Wọ́n sọ, àwọn náà sọ̀rọ̀ yìí.
Wọ́n sọ fún àwọn bọ́, wọn lè sọ fún mi pé tó 6 ni mo tó gbé Ṣẹwà dọ́dọ̀ wọn láyé.
Ó dáa. Ẹ ṣáà, ìgbà tẹ́ ẹ gbé Ṣẹwà dọ́dọ̀ màmá, màmá sọ fún yín pé ah, ọmọ yìí ò lẹ́jẹ̀ láàmọ́ o.
Bẹ́ẹ̀ sà. Ìgbà tá
Ìgbà tẹ́ ẹ dọ́dọ̀ màmá, kí ni tó ṣẹlẹ̀?
ìgbà tí Ìgbà tá a dọ́dọ̀ màmá, ó ti ẹ̀kọ́ surprise pé màmá pé àwọn ẹ̀kọ́ surprise wọn pé kí ló ṣẹlẹ̀. Mo dẹ̀ ṣàlàyé fún wọn pé àjọjẹun lánàá ni, ní pé ibùn oúnjẹ party tá.
Kódà ẹ tún lọ party. Ẹ jó ń party gan.
Ayé, mo ṣàlàyé Ah, ah.
Ẹ jọjọ Jésù.
Mo sọ fún wọn ní pé láàárọ̀ party 12 lọ. Ẹni tó jẹ́ ìyá ẹgbẹ́ church ti choir unit tí mo wà, ìyá yẹn ọ̀nà ṣe 70 years birthday, àdẹ̀jọ́ lè rìn mi àti ìyàwó mi. So from there wọ́n fún wa ní oúnjẹ àjẹ́. Gbà tó dẹ̀ di tẹ́ pé wọ́n fẹ́ round up, wọ́n ṣe program yẹn dé àárín kan, wọ́n ní wọ́n reception fún ọmọ ẹgbẹ́ ìyẹn choir náà ní àpáta. A lè jẹun ní ọ̀dọ̀ ti 70.
Lẹ́bàá tún fèsì àpáta.
Wọ́n ti ọ̀kadà yẹn Bẹ́ẹ̀ ni, kò dẹ̀ ṣe pé bóyá ń rìn ọ̀ka mo ní mo ń lo bike tí mo fi ń move káàkiri, mo wà mobile.
pẹ̀lú the same Ṣẹwà. ó wà mobile.
So mo gbé lọ sílé, mi ò tiẹ̀ gbé lọ síbi yẹn gan, mo ṣáà gbé lọ sílé, mo dẹ̀ fi gbé lọ sí àpáta. Kò dẹ̀ yẹ pé bí ó rìn, mo gbé lọ sí h point.
Nǹkan kan ò dẹ̀ ṣe é.
Gbogbo àwọn tó jẹ́ witness, àwọn kí lórúkọ ẹ̀, choir member, wọ́n kú rí wa, àdẹ̀jọ́ wà pọ̀ ni.
Ló bá tún gbé o rẹ́yìn, ó dà pátá bíi party mi.
Bàtà dé àpáta, oúnjẹ tán fún wa, ó jẹ tiẹ̀, mo jẹ tèmi. So from there everybody adẹ, ìgbà tó di ọwọ́ bí nǹkan bí abi past 6, àti ń múra because a ní láti ṣe rehearsal níjọ́ yẹn náà ká lè prepare fún Sunday service.
Kò ní church.
Ní church tí mo lọ, Ọlọ́run ṣògo tí mo lọ yẹn, sẹ́fàm.
Ọlọ́run
So ìgbà tó dẹ̀ rí pé oúnjẹ tí ó wà ní ẹ̀yìn boot, wọn ti pè fẹ́ everybody, wọ́n ní kémi àti pé kí n lọ sí ẹ̀yìn boot, kí n lọ gbé oúnjẹ tèmi àti ìyàwó mi fúnra mi. Dẹ̀ gbé oúnjẹ àwọn méjì láti bẹ̀ yẹn, mo dẹ̀ gbé ìyàwó mi. Ok, gbogbo wa adágbére pé ká pàdé ní church mi pa àwọn yẹn, àwọn gbogbo wọn kọ́ ló máa wà ní mọ́tò kan, ẹnìkan ló ń lo mọ́tò láàrin wa gbẹ̀yẹn. So mo dẹ̀ gbé sínú ọ, mo gbé sórí báìkì wọn àti ọmọ mi, àdẹ̀jọ́ ń bọ̀ ní kí lorúkọ ẹ̀, ní church yẹn ní Ọlọ́runṣògo. Màtá àdẹ̀ débẹ̀, àwọn kan tẹ̀ ṣáájú wa dé, àdẹ̀ débẹ̀, àdẹ̀ bẹ̀rẹ̀ rehearsal ní ìyẹn níjọ́.
Ẹ tún kọrin?
No, àkànṣe meeting ni. Èmi náà
Rehearsal orin ṣe bí rehearsal choir ni.
Choir rehearsal ni.
Ẹ kọrin.
But Àti ẹ̀wà kọrin jọ yẹn because ìgbà tẹ́mi èmi náà ni mo fa meeting yẹn gan to say.
Níbi aago mélòó?
Ní ó ti ń lọ bí nǹkan bíi to 7 because Lálẹ́ yẹn ó ti ń lọ bí nǹkan 7, a ti kọjá past 6 ká tó parí, to 7 látó parí meeting yẹn.
Lálẹ́ náà?
Kí dẹ̀ ni ó ṣẹlẹ̀ ni pé àwa ṣẹ̀ṣẹ̀ join wọn ni, kò dẹ̀ tí ju àìṣe join choir ni, a ti join church wọn láti bí June, July, ṣùgbọ́n choir yẹn èmi ṣẹ̀ṣẹ̀ join wọn ni. So wọ́n dẹ̀ sọ pé kí ni mo ní fáwọn, kí ni mission wa? So most of àwọn kan mi tó dẹ̀ ń sọ ní church yẹn, àwọn outsider.
Tí ẹ jẹ́ ká gbà pé ohun tó ṣẹlẹ̀ ní ìrọ̀lẹ́ títí dalẹ́ Saturday yẹn, ó wà ń bẹ̀.
So,
Òru ńgbà tí kinní ìṣẹ̀lẹ̀, àwọn kinní iṣẹ́ wa go through kó tó di pé ó sáré bọ́ sílẹ̀ kó lọ gbọ́kadà?
Nǹkan tó go through ni pé tó strange sí mi ni pé ó ní ẹ̀yìn ń ro òun. Ah, mo ní ẹ̀yìn ń ro ẹ̀kẹ́, and again bó ṣe lẹ́yìn ń ro òun, orí àdúrà mo bá tó ń pray because ìyàwó mi máa ń pray lóru. Àdẹ̀jọ́ máa ń lọ sí mountain ni, àdẹ̀jọ́ máa ń lọ sórí òkè ni, ọmọ CAC ni mí. Mo rí tó ń pray pé ah, ẹ̀yìn ro òun, pé ó strange sóhun. Ah, kò dẹ̀ pé mí gan bọ̀ bó ṣe ń ṣe. Ìgbà tí màá lajú, kò sí ná. Power bank tá a máa ń lò, òun náà ti kú. Bọ̀ mo kàn rí pé ah, kí ló ń ṣe ẹ́? Má tó dẹ̀ di pé sọ́kà ẹ̀yìn ro òun, ó ní inú òun gbóná. Èmi náà dẹ̀ join in prayer, a dẹ̀ ń pray. Gbàtà rí pé ah, kíní yìí mi lè gbọ́ lọ.
Pé prayer nìkan ò tó.
Pé prayer ò tó. Mo jí neighbor wa because ilé tí room kan No, ní ẹ̀gbẹ́ wa.
Nísàlẹ̀? Lókè?
Lókè, because ilé tí mò ń gbé, two story building ni, àwa la wà ní àárín.
Àmọ́ ti débẹ̀, mo mọ̀ bẹ́ẹ̀.
Ìgbà tí mo dẹ̀ neighbor wa, mo ní láti jí, ṣùgbọ́n ẹni yẹn kò jí. Ìyẹn àwọn lady méjì kan ló ń gbé lọ́dọ̀ wa. Mo kàn lẹ́ẹ̀kan ọdún ẹ̀, mo tiẹ̀ fẹ́ yá fóònù ẹ̀ kí n lè fi pé Màmá tí wọ́n sọ̀rọ̀ tán ni kí n lè fi pè wọ́n bọ̀, mo ṣe kí oyè ọ̀kadà mọ́lẹ̀ nìyẹn. No, mo ṣe Ẹ mo ṣe lọ sísàlẹ̀ nìyẹn.
O bọ́ sísàlẹ̀. O fẹ́ gbọ́kadà.
Fẹ́ gbọ́kadà.
Ẹni tó lọ gbọ́kadà lọ́dọ̀ ẹ̀ wá ní o ò ṣe jẹ́ àjọ máa lọ pé kìnìún kan kò nídìí kẹ́yìn ó tẹ̀lé mi á lọ.
Rárá.
Ibi tí mo fẹ́ béèrè nǹkan kan bẹ́ẹ̀ ni o.
Alright sir, alright sir.
Ẹni tí ó wà lókè tó ti ń pariwo, wọ́n ló sọ fún wọn pé ó ti dákú bí ẹ̀ẹ̀mejì àbí nǹkan.
Ah, rárá sir.
Bí ẹ̀ẹ̀mẹ́ta.
Ẹ Wọ́n ló ti dákú bí ẹ̀ẹ̀mẹ́ta kó tó di
Bí ẹ̀mẹ́ta.
Rárá sir.
pé ó lọ gbọ́kadà ń sálẹ̀.
Rárá sir, rárá sir. Rárá sir, kì í ṣe ọmọ ẹran. Kò possible kéèyàn dákú kí n dẹ̀ lé kó dẹ̀ lè ṣe pé kó wà ní orí ọ̀kadà pẹ̀lú mi sir.
Question tí mo fẹ́ béèrè nu. Àbí ká ṣé ká ló ń tẹ́ nìyẹn?
Kò possible, sir.
Ṣé ká
Ẹ sir, ẹ jẹ́ mi bá ní kẹ́ ẹ jẹ́ kí n sọ̀rọ̀ yẹn tó kẹ́ tó fẹ́ lo kíni because ìgbà tí mo lọ sísàlẹ̀ lóbìnrin yìí, mo sáré lọ kanlẹ̀kùn, wọ́n pe obìnrin yẹn ní ìyáàánú. Nígbà tí mo lọ bá wọn, mo ní à, ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣílẹ̀kùn. Ó ní kí ló ṣẹlẹ̀? Mo ní à, mo ní fẹ́ rẹ ìyàwó mi díẹ̀ ni. Wọ́n dẹ̀ wọ́n ní pé ṣé òsì? Mo ní nǹkan tí mo rí nìyẹn. Mo ní mo fẹ́ gbé báìkì ni. Mo dẹ̀ lọ gbé báìkì síta. Mo ní kán yá mi fóònù because mo ti kanlẹ̀kùn neighbor mi lókè náà tó ń. Mo ní kán yá mi fóònù, wọ́n ní fóònù wọn ti fọ́ lójú. Mo dẹ̀ ní òkè, kò sí problem. Mo ti gbé báìkì síta nìyẹn. Òun náà dẹ̀ ń bọ̀ fún ara rẹ̀ láti No, ìyẹn ìyàwó mi.
Ìyanu ó ń rìn bọ̀.
Ó ń bọ̀ látòkè.
Sorry, ṣẹwà.
Ṣẹwà.
Ó ń rìn bọ̀ Gbogbo staircase.
Ó rìn bọ̀ látòkè fún ara rẹ̀. Kò sí nǹkan kan ẹ̀ nà, kò sí nǹkan kan pé kíní ẹ̀yìn ló ń complain.
Ó sọ̀kalẹ̀. Èyí tó yà mí lẹ́nu náà nù pé ẹni tó ti dákú, bóun ló ṣe rí gbédé.
Níwájú Ọlọ́run àtẹ̀yìn, ìyàwó mi ò dákú o, kò dẹ̀ ṣe gìrì rí, kò dákú, kò ṣe Ìwọ̀n ẹ̀yìn tó ń sọ pé ń ròhun gan, kò sọ, kò complain ẹ̀yìn ríro fún òun rí.
Kò ṣe gìrì tó fi gbé.
Gbogbo oògùn tó dẹ̀ ń lò nígbà tó ní oyún àkọ́bí mi tó lówà ní, òun náà ló ń lò, òun ló ń lò.
Ó dáa, ó jẹ́ àgbà pé n tí àwọn rò.
So kan ẹni ò sọ fún mi pé àwọn máa tẹ̀lé mi. Nǹkan tó sọ fún mi ni pé ṣé kò ń assist mi kó gun báyìí. Mo ní ẹ fi sílẹ̀, mo ní ó máa gun báyìí fún ara rẹ̀. Nǹkan tí mo sọ fún nìyẹn. Tó bá lóun fẹ́ àkílódé, màá ní kó tẹ̀lé mi náà. Ṣèbó nígbà tó yẹ pé báyìí kò kí ń gbá méjì, ṣùgbọ́n ó ní pé ṣé kò ń assist mi, àmú ní fún ara rẹ̀ ló gun bike.
Ó gun bike fúnra
Iṣẹ́ mi, mo gbé báyìí, mo hold bike, ó dẹ̀ gun bike. Ṣùgbọ́n tó kàn dùn mí ni pé àwọn tó ń jẹ́rìí èké, àwọn náà mọ nǹkan tán.
Gbàgbé ẹ̀rí èké, jẹ́ àsìkò ta ní láti establish.
Alright, sir.
Kò sí much time.
Okay, sir.
The little tó wà yìí náà ni ká fi tètè torí àwọn èèyàn ó sì àwọn kankan wà tẹ́mi lè ti gbàgbé bí mo ṣe ń sọ̀rọ̀.
Alright, sir.
Túndé wà lẹ́gbẹ̀ẹ́ mi bí Túndé ni ó ń tẹ̀lé ń kiri.
Okay, sir.
Kan. So, kí wàá lóde tó kẹsẹ̀ bóyá àánú ní Mọ̀lété?
Okay sir, mi ò kẹ́sẹ̀ ẹ̀bùn mọ́ mi àánú.
Ń bọ̀ ká tó wá síbẹ̀ yẹn.
Alright, sir.
Nǹkan ti ṣẹlẹ̀ before then.
Okay.
Ìgbà tó gbé lọ, after 3 ló gbé kú àbí?
Okay sir. Bẹ́ẹ̀ ni sir.
Màmá ló gbé dé ní to 6.
Mi ò gbé dé bẹ́ẹ̀.
Ní bí màmá ṣé bó gbọ́?
Ẹ mo gbọ́.
Ni ẹ̀hẹ́n.
Kán tún pé Tó 4 ni mo gbé débẹ̀.
Wọ́n ló gbé dé ní to 6.
Wájú Ọlọ́run àtẹ̀yàn, mi ò gbé yàbí kankan.
To 4. Ok, ìgbà tó ṣàgbé débẹ̀, wọ́n ní kò sẹ́jẹ̀ lára ọmọ yìí, kíní kan kan kó ya hospital, hospital, hospital. Wọ́n ní ká ẹ gbé lọ hospital. Ó gbé dé hospital.
Bẹ́ẹ̀ ni sir.
Ìgbà tẹ́ ẹ dé hospital, ó gbé lẹ̀ lọ hospital.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ ayé ṣókùnkùn gan o. Ìwọ̀n tí kálukú rí ní tó tàn mọ́lẹ̀ sí lọ́dọ̀ ẹ̀, ẹni rírí ẹni ọ̀hún. Ẹ rí i pé ńgbà tí gbogbo wa jọ ń gbọ́ bó ṣe ń lọ ń jẹjọ, àbí tá a jọ ń wo ìwọ̀n tí àwọn èèyàn sọ, mo sọ fún yín pé kẹ́nìkan kan má dájọ́, ẹ má wo ẹ̀ pé ẹni tí ò gbọ́ tẹnu ẹ̀ gà ní pẹ́yẹ ń pàtó. Káyọ̀dé wà ń bí pẹ̀lẹ́. Káyọ̀dé, ah, omi kanlẹ̀. Ó wo pé ah, ọ̀rọ̀ ayé ìsà kò síbi wọn ò lè ya nǹkan sí, àbí?
Bẹ́ẹ̀ ni sir.
Pẹ̀lẹ́, ọgbọ́n tó ń jẹjọ àbí?
Bẹ́ẹ̀ ni sir, mo gbọ́.
O gbọ́, ah.
Bẹ́ẹ̀ ni.
Mo rò pé ó wà ń lé opó ń jẹjọ náà, wọ́n lóun sopó.
Bẹ́ẹ̀ ni, mo ṣẹ̀ṣẹ̀ jáde náà.
Ó jáde opó?
No, mo ṣẹ̀ṣẹ̀ jáde náà, kò tí.
Iná mo sọ, mo ló jáde opó ìjọ 8.
Ìtẹ̀lé jáde jọ́jọ́ 8 gan, ìdùnnú wo ló wà nínú mi tí mò ń jáde kiri?
Ààyè, ṣùgbọ́n wọ́n lọ tí opó tó ṣàyẹ ọ̀sẹ̀ opó ọjọ́ 8 ó ti ṣe.
Bẹ́ẹ̀ ni sir.
Ìmọ̀ pọ́kùnrin mọ́ sopó. Obìnrin mo rò nìkan, mo rò pé mọ́ sopó, àfìgbà tí agbọ́njẹ̀jọ pé ìwọ náà sopó ọjọ́ 8 o.
Wọ́n ní kí n dúró sí.
Ó sì ti ṣe àjọ wà lórí ètò lálẹ́ ntí kálukú tẹ́ni bọ̀dì bá fẹ́ béèrè kí wọ́n béèrè.
Alright, sir.
Ní kò tí mo lè gbàgbé wọ́n lọ kẹsẹ̀ bò yá àánú lẹ́nu, kí ló dé?
Mi ò kí n ṣe boxer o, mi ò dẹ̀ kó ṣe bó.
Ní Mọ̀lété?
Bẹ́ẹ̀ ni.
Ó sàrí àánú Mọ̀lété?
Bẹ́ẹ̀ ni.
Kí ló ṣẹlẹ̀?
Ok sir, ní ṣókí, nǹkan tó ṣẹlẹ̀ ni pé nígbà tí àǹtí ìyàwó mi tán pè mí, tá a ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ fún wọn, tán sọ wípé mi ò gbọ́ lọ sí àbúrò àwọn, kí n dẹ̀ mi sọ pé ọmọ tó bí ni pé ó wà, ó pé ó wà bèlè kan.
Ọmọ tán gbé kúrò nú ẹ̀ ńkọ́?
Ọmọ yẹn ò sí, kò wà láàyè.
Ok, wọ́n sì gbé fún ọ.
Wọ́n gbé fún mi.
Nínú nylon bag.
Àjọ bẹ́ẹ̀ ni.
Ẹ ń bọ̀ lọ gbé sí?
Àwọn méjì náà ni wọ́n jọ sìn pọ̀.
Ok, wọ́n jọ sin wọn. Ta ló rí ńgbà tẹ́ ń sin wọn tí wọ́n?
Bẹ́ẹ̀ ni. Gbogbo church tí mò ń lọ.
Wọ́n rí.
Wọ́n rí, bó ṣe mi láàánú pé gbogbo àwọn tó dìde sí mi ní tán dìde tán fight against mi ní gbogbo Ọlọ́nṣogo àti church tí mo lọ ń sẹ́fàm, mi ò réyàn kan báyìí tó lè wá tí mo lè sọ fún wọn pé kàn wá, kàn tiẹ̀ wá káwọn náà.
Ta ló sọ fún pé kó wá?
Mo sọ fún pásítọ̀ yìí ni.
Pásítọ̀?
Pásítọ̀ tẹ.
Pásítọ̀ Túndé láwọn pé pásítọ̀ láwọn lọ síbẹ̀ náà.
Ẹ wọ́n lọ ń jọ Sunday.
Wọ́n lọ Hospital ni wọ́n lọ nígbà tí
Hospital.
Ẹ wọ́n lọ hospital.
nígbà tí wà
Ó dẹ̀ yà mí lẹ́nu pé 3 minutes lọ́ fi máa dọ́dọ̀ wa. Wọn dẹ̀ bẹ́ẹ̀, mo dẹ̀ ń pe nọ́mbà wọn for about 20 times n pé, "Ah, pastor, ẹ̀yin tẹ́ fi lè dé tòsí ọ̀dọ̀ wa."
Ẹbí Pásítọ̀ tó lọ bá tán pray sínú omi, tó ló ń lọ òun bọ̀, tó lọ jókòó sílé, tó ń rán ṣòkòtò.
Mi ò rán ṣòkòtò.
Ẹni tán rán wá rí ọ tó ń fa abẹ́rẹ́ gán
Mi ò rán ṣòkòtò yàn pé irú kankan náà ni àwọn náà ló rán ara wa.
Ṣé ọgbọ́n tó ń jẹjọ?
Ah, mo gbọ́ dáadáa.
Gbogbo ẹ̀ ló gbọ́.
Even kò ṣe pé bí no, kò ṣe pé bí mo gbọ́ gan, Facebook mo ti gbọ́, mo ti lọ recap ẹ̀, mo dẹ̀ jọ́ ti gbogbo mo dẹ̀ ẹ̀hẹ́n.
Kì í ṣe Désóyè Ọmọ́tọ́ṣọ̀ ló sọ. Ó dẹ̀ Àmọ́ kí ló jọ́ọ̀tì?
Ah, ó wà ní kíni mo kọ́ sínú kílò Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀ mo lè rántí.
Sásìkò, ó mú kíní dání. But anyway.
So ọ̀rọ̀ mọ́mí àánú tẹ́ ń sọ sà, ìgbà tó di pé ó dijọ́ Monday táǹtì ẹ̀ ti sọ pé àwọn fẹ́ rí àǹtí Ṣẹwà, ẹni tó kù fún bí ẹni tó dúró fún bí ìyá tàbí fẹ́ ra ní court.
àǹtí
So ìgbà tó di pé wọ́n náà
Ẹ tẹ̀ ṣe church wedding, ẹ ti court wedding.
A ṣe court wedding mi àti ẹ kò ṣe pé bóyá ah.
O love ẹ. Sorry.
So ìgbà tọ́rọ̀ rí báyẹn, àǹtí ẹ̀ wá ní pé kí, ok, àǹtí ẹ̀ wá ń bọ̀ ní ọwọ́ àárọ̀, but ọdún unfortunately ìjọ ọ̀sán lọ́ tó dé ṣá. Mo wá rán ìyẹn mọ́ sí mi, àwọn nìkan ló mọ àǹtí mi yìí. Wọn mọ ibi tí mo wà.
Ok, sister ẹ ni.
Sister ni, ọmọ ìyá mi ni, wọ́n mọ ibi tí mo wà.
Ni wọ́n dé bẹ̀rẹ̀ tí àìjọra lóòótọ́.
Àwọn méjì. Ẹ̀hẹ́n, so wọ́n mọ ibi tí mo wà. Àǹtí àyíkéjì wọn sí nìbàdàn, so ìyá mi yẹn nìkan ló mọ ibi tí mò ń gbé. Mo dẹ̀ rán wọn pẹ̀lú ọ̀nkù mi kan pé kán tẹ̀lé wọn. Ọ̀nkù ẹni tí mo sọ tí ọmọ wà lọ́wọ́ wọn àti ìyá ni ọmọ ọmọ sí.
Ó yẹ kéèyàn ó sáfógun ayé lóòótọ́.
Bọ́ ó ṣe mí láàánú pé ìgbà tí wọ́n débẹ̀ yẹn, ah, wọn ò gbọ́mọ fún wọn. Wọn á ní kí ló ṣẹlẹ̀, wọ́n ṣà ń pè mí torí èmi náà fọ́lọ́.
Wọn mọ̀ wọ́n náà wọn lè
Àwọn ọmọ wọn mọ̀ ìyá mi, wọ́n mọ̀ ìyá wọn, gbọ́mọ fún wọn. N tó ṣẹlẹ̀ nípa wọn ti ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀, everybody ń tara pé à ìwà ìyàwó mi bó ṣe da gbogbo kíní yẹn, wọ́n ṣà ń.
Ǹdà kíní gbẹ́rẹ́ ojú ẹ̀ ti kíní tó.
Ọlọ́run ò jẹ́.
Tí dúdú sí wọn ló wà ń bí.
Ọlọ́run ò jẹ́.
Ó ti nù kúrò bẹ́ẹ̀.
Pásítọ̀ tó sọ, Ọlọ́run á ṣèdájọ́ láàrin mi àti wọn. Èmi ò àwo kì í sín gbẹ́rẹ́, bẹ́ẹ̀ ni àti ìjẹ́bọ.
Àbí àwọn ìṣe pé.
Ọmọ CAC ní mí.
Túndé.
Sir.
Orí.
Kán wo gbára mi tán bá ṣèṣì rí
Káyọ̀dé níjẹ̀jọ́.
Bẹ́ẹ̀ni.
gbẹ́rẹ́.
Orí Káyọ̀dé.
Mo rí níjẹ̀dógún náà.
Kíní gbẹ́rẹ́? Ẹ̀hẹ́n, orí ìjẹ́dógún kọ́, ìjẹ́jọ́ ni.
Àbí nígbà tí wọ́n sọ̀rọ̀. Ṣé jẹjọ ni? Níjẹjọ mo rí i dáadáa, a jọ sọ̀rọ̀.
Ìjẹjọ. Gbẹ́rẹ́ tí wọ́n sọ ṣe bó rí
Bí wọ́n ṣe sọ̀rọ̀ pé ọ̀rọ̀ gbẹ́rẹ́ wà lójú ẹ̀mí náà bí léèrè fúnra mi pé Káyọ̀dé, gbẹ́rẹ́ tí ń bẹ lójú ẹ̀ ńkọ́? Torí pé lójú ẹ̀ lọ́jọ́ yẹn, bíi kí nǹkan ó ṣomi ó wà níbi ojú ẹ̀, ó wá ń jẹ́ kó yé mi pé pimples ló wà lójú òun.
Even ìyàwó mi tó ṣaláìsí, òun ló bá mi ta.
Ló bá ọ̀tá pimples.
Bẹ́ẹ̀ ni, because àwọn èèyàn mọ bí ìyàwó mi ṣe rí.
Tẹ́mi gan wò. Ṣé ẹ wà lórí Facebook? Èmi náà mo gbìyànjú kí n wò pé gbẹ́rẹ́ tí wọ́n pé Káyọ̀dé sí mo Irọ́, kò ṣe nǹkan kan, a lè a ti bà nǹkan jẹ́, a ti fẹ̀sìn bà nǹkan jẹ́ ni.
Kan wo gbára mi. A kì í sín gbẹ́rẹ́ lọ́dọ̀ wa.
Ah, ojú mi dáadáa, mélòó mélòó lórí?
Mi ò tiẹ̀ ní gbẹ́rẹ́ lára. Ah, daddy, mi ò rí kankan tí mo ṣáà mọ̀ ní pé mi ò sín gbẹ́rẹ́.
Wo dáadáa Ojú tiẹ̀ náà, mẹ́ta mẹ́ta kan wà lẹ́gbẹ̀ẹ́ bí.
Èmi Olúwa Káyọ̀dé kọ́, ẹ lè rí.
Èwo lè yí?
Èmi ọmọ Olúwa ò jẹ́.
Wíníwíní. Òrojú mi.
Ah, ah, ó káàkiri wọn tó torí ẹ̀ bọ̀, èmi ò kí ń sín gbẹ́rẹ́, èmi ò kí ń sín gbẹ́rẹ́ o. So ọ̀rọ̀ lórí mọ́mí àánú gbà tó dẹ̀ di pé.
Èmi tiẹ̀ gbọ́ àwọn sọ̀rọ̀ pé gbẹ́rẹ́ nǹkan kan, mo ní wọ́n máa ṣe kinní kan.
Kò bọ́mọ jẹ́.
Kò bọ́mọ jẹ́ kí wọ́n má ba èmi máa fi wọ́n ní ńlá ọmọ yìí ńlá burúkú ẹ̀sìn mẹ́ta mẹ́ta sí ní.
Kò bá gbàgbọ́ tèmi musa.
Kò bá gbàgbọ́.
Bẹ́ẹ̀ ni, ọmọ CAC ní omi làwọn máa ń lò tàbí òróró la fi máa ń gbàdúrà. Kò sí nǹkan
Ọmọ tó yọ ọ́ nínú gbogbo kinní tá à ń sọ yìí.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀gbọ́n ìyàwó ẹ̀ bá a sọ̀rọ̀.
Ok, sir.
Ẹ̀gbọ́n ìyàwó ẹ̀ bá a sọ̀rọ̀. Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́, ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́. Ẹ̀gbọ́n ìyàwó Káyọ̀dé, ẹ̀gbọ́n Ṣẹwà tó wà ń bẹ̀ ńgbà tí wọ́n ń sin Ṣẹwà tó wà ń bẹ̀, òun ló jẹ́ àmọ̀ pé ọmọ tí a gbénu láìlọ́nù náà gbé fún Káyọ̀dé, wọ́n sin tóun ti Ṣẹwà ní o. Èyí tí ọ̀pọ̀lọpọ̀ ti ro oríṣiríṣi ẹ̀ gbọ́ fún mi ní ẹ mọ́ pè kẹ́ ẹ mọ́ sọ nǹkan kan lórí ntọ́ wà ntẹ́ ẹ bá sọ a lè sọ èèyàn bíi mẹ́ta péré náà ni.
Ó láwọn ti ṣèwádìí ikú tó paṣẹ wà, gbogbo ẹ̀ pátápátá làwọn ti ṣe.
Ẹ̀gbọ́n ìyàwó Ṣẹwà sọ̀rọ̀.
Sọ̀rọ̀.
Jẹ́ agbọ́n tẹ́gbọ́n ìyàwó Ṣẹwà sọ, tẹ́gbọ́n Ṣẹwà sọ.
Sátidé méjì tẹ wá ń sìn tí Ṣẹwà ṣaláìsí. Tẹ wá sí àdúgbò wọn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Yà ó ní mo ṣe ń pè yín. Madam, kí lẹ lè sọ nípa nǹkan tó ṣẹlẹ̀ yẹn?
Ẹ nǹkan tí mo lè sọ pa ẹ̀ ni pé nígbà tí délé, ẹ gbọ́ mi?
Mò ń gbọ́ yín.
Nígbà tí mo délé, ìgbà tá a lọ ṣe ìwádìí, a rí pé kò sọ́wọ́ anybody bẹ́ẹ̀. Kò sí ọwọ́ ẹnìkankan bẹ́ẹ̀. Ọmọ yẹn fúnra rẹ̀ ni òun fún ẹ̀ ló ṣe rẹ̀ báyẹn. Èmi ní fúnra rẹ̀ ló lọ. Kò sẹ́nìbọ̀dì tó pa, kò sẹ́nìbọ̀dì tó pa.
A sọ pé nìkan kan ló pa o. Nǹkan tá a béèrè tí mò ń béèrè.
Ó ní kankan tó ṣe é. Ẹ máa gbọ́, kò sí pé bá pé ní kankan tó ṣe é. Ó fi ṣe bẹ́ẹ̀ yẹn, òun ó ti dá ọjọ́ fúnra rẹ̀.
Ó ti dá ọjọ́.
Ó ti
Sẹ́yìn mọ́jọ́ tó dá yẹn ṣó sọ fún yín?
Èmi ò mọ̀. Ṣèbí òun fúnra ẹ̀, ṣèbí kòtà kòtò fúnra ẹ̀ ló sọ fún wa. Kì í ṣe pé bá pé bóyá pé kìíní. Kì í dá ti lọ wò fúnra ẹ̀ ló jáde.
Ok, níbi tẹ́ ẹ ti lọ wò ó.
Ẹ́?
Ibi tẹ́ ẹ ti lọ wò ó.
Ẹ ní ìlú wa ní abúlé.
Ok.
Lẹ́kìtì.
Ok. Ok. Dà.
Ó dẹ̀ ní kò sí anybody, kò sí anybody tó pa fáwọn àwọn lòún lọ, pé kán fi òun sílẹ̀.
Dà.
Mo dẹ̀ sọ fún, mo dẹ̀ ti pé ọkọ ẹ̀ pé tọ̀ ọ ti ní ká má ba bí gbogbo bá ti bá wa bá ti bá pé ó ní kankan tó ṣẹlẹ̀ bá pé ó lọ́wọ́ anybody nínú àti wá síbàdàn.
Dà. Ọlọ́run àbá.
Má ti padà wá síbàdàn gbogbo àti sọ pé mo dẹ̀ ti gbọ́ ọkọ̀ ẹ̀ pé tọ̀ àwọn fámìlì ní pé kán fi sílẹ̀ o, kán fi kọ́nìbọ̀dì bá fa kéèsì òfẹ́ ẹ̀ ló mọ bó ṣe rìn.
Bó ṣe rìn.
Bó ṣe lọ fún ara ẹ̀.
Ọlọ́run àbá wa ṣe sáfẹ́rẹ́ afẹ́fẹ́ rere. Ẹ pẹ̀lẹ́.
Ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ màrẹ́, ọ̀rọ̀ ńlá ni ọ̀rọ̀ yìí, ẹnìkan máa ló mọ̀ mẹ́wàá ṣẹlẹ̀ o. Ẹnìkan ló mọ̀, ẹnìkan ló lè sọ mẹ́wàá ń ṣẹlẹ̀ láyé, mẹ́wàá ń ṣẹlẹ̀ gidi, ẹnì ìjà ò bá ló fẹ́ra ẹ lọ́kùnrin yé. Ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ màrẹ́.
Kọ́lọ́run foríjìn gbogbo wa, torí pọ́pọ̀lọpọ̀ ló ti ní nǹkan tó fẹ́ sọ lọ́pọlọ ní orí ọ̀rọ̀ yìí ńgbà tá a bẹ̀rẹ̀ ń jẹjọ́. Àmọ́ mo bẹ̀ yín, mo ní kẹ́ ẹ má pè lórí kẹ́nìkan kó má dájọ́ lórí ọ̀rọ̀ yìí. Ìgbà èmi ti ń gbọ́ náà mo ti mọ̀ pé kò síbi tí ikú ò ti lè bá yàn. Ẹ̀gbọ́n Ṣẹwà wọn náà tiẹ̀ ti lọ mú tèbílẹ̀ wò pé àwọn wádìí gbogbo ẹ̀ pé Ṣẹwà gangan wọ́n pè é tó bá wọn sọ̀rọ̀, òun ló dájọ́ fún rẹ̀ o. Ìrìn àjò tí ó rìn lórí bí wọ́n ṣe sọ ni mo ṣe ní kẹ́gbọ́n Ṣẹwà ó sọ̀rọ̀. Ṣe é ti gbọ́? Káyọ̀dé, má bínú o. Gbogbo ohun tó ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí èèyàn ẹlẹ́ran ara á ronú. 09053961088. Ó strange, kì í ṣe tẹ́ ẹ̀ ń lóhun gbogbo gbà. 09053, 090 ní kì í ṣe 080 53961088. Hello, ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ o.
Yes sir.
Ẹ kú ètò.
Ọlọ́run ló lẹ́tọ̀.
Ọlọ́wọ́ bá wa ṣe o.
Àmì bàbá.
Gbogbo nǹkan láyé yìí, wọ́n ní ká máa ṣèwádìí ohun gbogbo.
Dájú.
Ká dẹ̀ máa di ìtọ́rọ̀.
Díẹ̀ tí í ṣe òdodo mú.
Nípa àdí èyí, Ọlọ́run ló máa ń tó kò mọ́ o. Gbogbo ohun tó fi sílẹ̀, Ọlọ́run ó tọ́jú rẹ o.
Àmì o.
Ọlọ́run ó tu ọkọ náà nínú o.
Àmì, àmì, àmì.
Ọmọ tọ́sọ àsìkò oríire o. Ẹ̀mí yóò kó o.
Ọlọ́run ṣeun. Ẹ ṣé.
Ẹ sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Àmì sà.
Orúkọ mi ni Gbénga Gbangbadé látolódó.
Ẹ káàbọ̀ sórí ètò, ẹ ṣé pọ̀ sà.
Ẹ ṣeun.
Káyọ̀dé, kò sẹ́ni tí ò lè ronú bákan, èèyàn gbogbo wa.
Bẹ́ẹ̀ni sà.
Èèyàn gbogbo wa, bá ń gbé kọ́ọ̀lù èèyàn gbogbo wa. Ìjẹ́jọ́ sáà lọ gbọ́ pé o onímọ̀ ní káwọn èèyàn mọ̀ dájọ́ kankan, wọ́n mọ̀ pé o.
Bẹ́ẹ̀ni sà.
Ìgbà ẹ lá o.
Ẹ káalẹ́ o. Ta ló yé?
Ọlọ́run ló yé, kò yé mi o.
Jésù yẹ wọ́n tọ̀sán àmọ́ kú oríire.
Ẹ ṣé, ta ló wà ń bẹ̀?
Ìgbà ọdún ọdún kan ní ọ̀jẹ̀ o.
Àmì.
Ọ̀gbẹ́ni Ọdẹ́yẹmí ọmọ kúrè ni o. Bẹ́ẹ̀ ni mo pè láti àdéhùn náà ìgbé Muslim. Ẹ̀yìn abọ́mọkùnrin ìdúpẹ́. Bọ̀tán náà ti rìnrìn sí ọmọ tẹ́lẹ̀. Àwọn náà ti rìnrìn sí ọmọ tẹ́lẹ̀. Wọ́n ti kàtí mú ìyàwó yín lò. Tẹ́ńtẹ́ lọ gbọ́kàrẹ̀ ní kó wọ́n tẹ̀lé yín.
Ó sọ kó lè gun ọ̀kadà sẹ́wọ̀n pé nǹkan ló ṣe.
Wọ́n ní kò pa wọ́n ti dáhùn o, ẹ má tún rí fáàsì gbogbo ti
Ó yẹ Mo mọ̀ pé wọ́n dáhùn tẹ́ obìnrin tí nǹkan mu tó ń gbé lọ lórí ọ̀kadà kò ní tí ò lè padà ju téèyàn rò lọ. Ta ni ọ̀bọ̀ fọ́ọ̀mù eléyìí ọmọ ẹ̀jẹ̀kọ̀ fún ẹ̀mí ká máa gbẹ́dọ̀ ká máa kọ́gbọ́n ogun tó sì lọ́nà ọlọ́ba dákú lọ rẹ̀ padà o.
Àmín, àmín.
Ọlọ́run ó sì mí tọ́da fún ọ.
Àmín, àmín, àmín.
Ẹ kú ètò.
Ẹ ṣé.
Ẹ ṣeun.
Pẹ̀lẹ́ Káyọ̀dé, kú àmúmọ́ra. Pẹ̀lẹ́, mo mọ̀ you had a loss, you had a loss. Hello.
Hello.
Ẹ káalẹ́.
Ẹ kú ètò. Orí yín ò ní dàrú.
Àmín sà.
Bàbá, ó yẹ kí èèyàn ò máa gbọ́ rédíò kó lè máa kọ́gbọ́n. Gbogbo ètò tẹ́ ń gbé kalẹ̀, àdúrà náà máa fi ràn yín lọ́wọ́.
Ọlọ́run ó gbàdúrà sà, ẹ ṣeun.
Àfáàgbà ní láti Adéyanà Odíńjó Òdègè.
Yes sà.
Ẹ sì kú oríire ọjọ́ ìbí.
Ẹ ṣeun, mo dúpẹ́.
Gbọ́dún ọdún kan ni.
Àmín o, àápẹ́ fúnra wa.
Lágbára náà ẹ ga jù bẹ́ẹ̀ ṣe rò lọ.
Àmín sà, ẹ ṣeun, mo dúpẹ́ o.
Ẹ lágbe ní òní bàjẹ́ o.
Ẹ ṣeun, mo dúpẹ́. Káyọ̀dé.
Sọ.
Ó bá jẹ́ pé mo jẹ́ jọ́ọ̀jì ni mọ́ ọtí gbé kọ́ọ̀lù ni mọ́ gbé tó bá jẹ́ pé mo jọ́ jọ́ọ̀jì ilé ẹjọ́, màá ní you are hereby discharged and acquitted. Ọmọ ẹ̀rí tó gbé ọ jù.
Sọ.
Ẹ̀rí ẹ̀gbọ́n Ṣẹ̀wà ló gbé ọ jù. Má bínú.
Rárá sà o.
Kò.